Ẹlẹ́ ọ̀sẹ̀ bọ̀ yìí ó kò ní jẹ́ òun ó dàgbà o. Ọ̀túnba Fújì rẹ̀ òkun ni o. Ọtí síbọ̀ ìlà, ọtí síbọ̀ kúnlẹ̀, ó ní ìtumọ̀ o. Ajá tí ó ti gbó, ẹ̀wù tí ó ti ya, ọtí tí ó ti ṣì, ìgò tí ó ti fọ́, eyín tí ó ti yọ, etí tí ó ti di, ìlú tí ó ti ya, ọ̀pá tí ó ti ṣẹ́, ilé tán ti kọ́ tán, àtẹlẹ tán ti gbọ́ rí náà pẹ́ bẹ́ẹ̀ o. Náà pẹ́ bẹ́ẹ̀ òkun o. Àwọn kan wáyé wá ṣiṣẹ́ o.
Ó lárọ̀ bọ̀ bẹ́ǹjì.
Àwọn wáyé wá jèrè àbàbí.
Ọmọ èlùbọ́ ṣòwò.
Àwọn kan wáyé wá ṣiṣẹ́ kúnlẹ̀.
Kàmẹ́lò ìwọ rè.
Àwọn wáyé wá jèrè pàṣọ.
Ó ṣọ̀gá mi má máa sọ̀rọ̀.
Àlàáfíà pàṣọ.
Bàbá sí ló ṣeré lé.
Ọmọ ìyàwó wa náà bí kúnlẹ̀.
Àwọn tèmi gangan gbọ́wọ́ pẹ́.
Báràkà máma.
Bọ́lájí Bello Ìjẹ̀ṣà.
Ìyá lórí tó yọ o. Májò wà mọ́ mi ṣáàkìá.
Wàá rí dùnú bá rí.
Àyọ̀jú ọlá pé mi ò mọ̀
Ó lárọ̀ bọ̀ ọmọ efele tọ́jú ẹ̀.
Májò tolú ọgbẹ́ o.
Ìdòwò bá tí ò máa bọ̀.
Tolú ọlá ní wúrà o.
Ojú ọ̀la pẹ́ ìwọ.
Àyàjídé bá ṣáṣà o. Àyàtọ̀ sáyé mi mọ̀ yẹn wọn. Àwọn kan wáyé wá ṣiṣẹ́
Ó lárọ̀ bọ̀ rẹ̀ mí lọ̀rí ìgbògbò.
Àwọn wáyé wá jèrè bá sọ. Ọmọ tí a wà iná. Làkàtà tó ń bọ́ mú jù lọ. Kọjá tẹ́lẹ̀ wọ́n bá wà lábí mi bá sọ.
Ẹ kú àbọ̀ sórí ètò wa lónìí. Orí ni ẹ́ mo kí yín, ẹ kú àbọ̀ orí ètò wa, ètò yín ni Ìṣọwọ́yàrá tún wà lónìí o. Dayọ̀ Agbọ́lá Rédíò TV láti kàn káàkiri àgbáláyé. Tẹ́ ẹ bá ṣẹ̀ ń wọlé, ẹ bọ̀ mọ́ rìn. Wọ́n ní tá a bá ríra wa tó bá ti pẹ́ díẹ̀, ẹ kú àtijọ́ ni o. Tó bá tójọ́ mẹ́ta, ẹ kú àti. Tí ẹ bá gbàgbé, ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀ láti pàdé lórí ètò wa. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Níjọ́ Sátidé, àlọ́sóde ó rẹra àti dìde jíṣe program láàárọ̀ gan. Ẹ wò ó, wọ́n lẹ́mi iṣẹ́ gùn jẹ̀mí èèyàn lọ. Mo gbà bẹ́ẹ̀, lóòótọ́ ni kò jẹ́ ráyè ṣe program jọ Sunday. Ńgbò tún dàná, iṣẹ́ ọba lásáré lọ jẹ́ o. Ó yẹ káwọn orí ètò náà ní agbúdọ̀ rìpọ́ọ̀tù bí kan láago kan. Àdẹ̀ lè ṣe láìpẹ́ láti bẹ̀ yẹn báyìí ní kákúgbèfò náà nù. Ẹ má bínú, gbogbo ẹ̀ lára kó pọ̀ lónìí. A wá gbádùn ara wa thoroughly, a gbádùn ara wa majestically, a gbádùn ara wa fantastically, a gbádùn ara wa kòkistically. Dayọ̀ Agbọ́lá yóò náà rèé o, bàbá ló ń ta ètò Ṣọwọ́nyá yẹn rèé. Ẹ ti ń gbọ́ bá wà sínú kódà.
Olúyọ̀lé wọ́n ṣe kánífà, àìmọye kánífà tó ń ti ṣe. Àmọ́ tá a bá sọ̀rọ̀ kánífà ní Ìbàdàn, Western kánífà wọ́n yá pàṣẹ.
Ọmọ efele.
Western kánífà wọ́n yá pa.
Kéré-kéré-kéré náà lọ́jọ́jọ́ yẹn ń bolo.
Àṣekọ́lá mọ̀ pé ó wọlé lẹ́ ó máa máa ká.
Bàbá tí a Ẹdùn Ọ̀sẹ́nu Òkè. Bàbá wa Ẹdùn Ọ̀sẹ́nu Òkè, mo rí yín o, ẹ kú àbọ̀. Adédayọ̀ Adébáyọ̀, mo rẹ́yìn náà o. Adédayọ̀ Adébáyọ̀, bó oníṣẹ́ wa? Ṣọwọ́yà yẹn rèé, àti wọlé kéré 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 dì lálẹ́ ọjọ́ yẹn, bó ló wà?
Rashidi Ṣáàdù ní àwòtánà tí a bẹ̀.
Wọ́n mọ̀ ń lù yìí, ó kọjá bẹ́ẹ̀.
Western kánífà wọ́n yá pa.
Gẹ́gẹ́.
Olúyọ̀lé wọ́n ṣe kánífà.
Kéré-kéré náà lọ́jọ́jọ́ yẹn ń bolo wà. Mo lọ bẹ̀ ọmọ ẹrù.
Olúyọ̀lé wọ́n ṣe kánífà. Àìmọye kánífà tó ń ti ṣe. Àmọ́ tá a bá sọ̀rọ̀ kánífà ní Ìbàdàn, Western kánífà wọ́n yá pàṣẹ.
Ọmọ efele.
Western kánífà wọ́n yá pa.
Kọ́nsọ́lídé Okọ̀là wò lárọ̀ bọ̀ kéré náà.
Alábí akẹ́wà.
Máa wà sí eléyìí.
Bọ́lájí.
Ó ní Exporter. Bọ́n ṣe ń gbé wọlé náà gbé jáde. Àwọn náà pè ní clearing and forwarding.
Ilé mọ́ṣúrì mi ò ṣe mọ́ nọ́là. Ilé ọ̀nọ́là mọ́ṣúrì ò ṣe wọ́n. Àwòtálá bí akẹ́bàjọ́.
Ẹ̀yin olólùfẹ́ bá wa sí.
Àwọn tí dọ́ńdọ̀ kí wọ́n gbórí wọlé o.
Òrè.
Tọ́jú bọ̀bọ̀ tí ìjẹ́ mi tún ṣe o.
Ọmọ ìyàwó ànábì rèé.
Dọ́ńdọ̀ káwọn ti jí wá.
Bá wa sí láre.
Mọ́ṣúrì nọ́là rẹ̀ o.
Ọ́.
Àwòtálá bí ó.
Yé. Ẹ́.
Ogun ká èèyàn mi lẹ́yìn mi wọ́n.
Wàsíù Àlàbí Pàsúmà.
Ṣé èèyàn mi kan kí ọkọ̀
Yé. Yá. Wọ́.
Mi àwọn làbákà òkú.
Kéré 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 nà.
Tọ́jú pínsọ̀ pọ̀ ló lé. Alówó lé mi nù náà o. Ẹ ṣètọ́jú ta ò já wọn ní ọ́. Àwọn ojú ọlápẹ́ mi mọ̀ fi àwọn àlàáfíà. Àwọn Ìlọrin rẹ̀ ní sí inú mọ̀dẹ́ṣẹ́. Àwọn wálé pálí wọn gbà wàrà bẹ́ẹ̀. Èèyàn ta pé wọn bẹ̀ ọ́ ọmọ ní ìkórè o.
Hey! Gbogbo ẹ̀yin tẹ́ wà jákèjádò orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo kí yín o, ẹ kú múra Thanksgiving.
Wọn lọ́hùn ló mú nílà.
Ọ̀túnla ní Thanksgiving.
Olúwa ló lówó.
Tó bá mórílẹ̀-èdè kan táyà ọjọ́ kan sọ́tọ̀. Sẹ́ni ó yẹ ká mọjọ́ kan dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó ń dá orílẹ̀-èdè wọn sí.
Ìbùkún lọ́hùn ló mú.
Ìwọ tó wá jẹ́ individual ńkọ́ tó jọ́mọ èèyàn? Ṣé ò ní ọjọ́ kan sọ́tọ̀ kó fi dúpẹ́ lórí ẹbí rẹ? Àní òní ọjọ́ kan sọ́tọ̀ kó fi dúpẹ́. Kọ́láwọlé Odùwálé lórí yín o. Ẹ́. Kọ́láwọlé Odùwálé, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́yà rèé láti darí Agbọ́lá Rédíò TV. N ò lè pàjọ́ yẹn mọ́ra ní bá wà sí, n ò lè pamọ́ra, ó ṣá poríporí, ó ṣá prapra, ó látàbọ̀gì.
Báyìí náà ni màá lọ.
Lẹ́ẹ̀kan sí bàtẹ́sẹ̀ ọjà mo ti lọ.
Ẹgbọ́n náà báyìí náà ni ọjà kábọ̀ sórí o. Báyìí náà ni àmì. Àlàbí.
Àánú Olúwa mi dé Òkèdòkun.
Ọlọ́pẹ́ báyìí náà ni màá sọ.
Àánú Olúwa mi dé Òkèdòkun bó ni. Ẹ mọ̀ kú jẹ́ mẹ́ta ṣáàfíà lẹ́wà.
Wọ́n ń jó.
Ẹ kú àbọ̀ sórí ètò wa.
Ọlọ́mọdé yọ̀dí bàbọ̀ ọ̀rọ̀ wò láwọn tùǹgbà tùǹgbà jù mí.
Ẹgbọ́n náà ní ọ̀nà àwọn jíjẹ́ mi bá sọ. Orí gbọ́ ní Nàìjíríà. Wọ́n jíjẹ́ wẹsẹ̀.
Wọ́n ń jó ní bọ́yẹ̀ ń jó bọ́yẹ̀ ń gbọ́ káàkiri náà nìyẹn. Àgbàlẹ́tù ọmọdé làwọ́ káàkiri àgbáláyé náà ń gbọ́ wa o.
Ilé àkọ́kọ́ wà kún àrídọ́.
Bọ́n ṣe ń gbọ́ wa Nàìjíríà náà ń gbọ́ wa káàkiri Yúróòpù, náà ń gbọ́ wa ní Asia, náà ń gbọ́ wa gbogbo Áfíríkà, Antarctica gan wọ́n ń gbọ́ wa ń bẹ̀, Amẹ́ríkà gan wọ́n ń gbọ́ wa ń bẹ̀, North America wọ́n ń gbọ́ wa, South America wọ́n ń gbọ́ wa. Ẹ wo káàkiri àgbáláyé náà ti ń gbọ́ wa o. Ẹ kú àbọ̀. Mo kí gbogbo yín, mo lẹ́kùn múra ọdún o. Ìwọ tó bá ti múra ọdún Thanksgiving lọ́túnla, ẹlẹ́bẹ̀rẹ̀ rẹ̀ báyìí. Tó bá mọ́lẹ́ẹ̀dì kan táyọjọ́ kan sọ́tọ̀, wọ́n láwọn ò ní ṣiṣẹ́ ọdún làwọn èsè, àwọn fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ló wá ṣèwọ? Èmi dúpẹ́ tèmi kọ́sọ́dílẹ́jọ́ gbóhùn sókè.
Masiano ọ̀pọ̀ kì í máa Masiano owó tí o ná lánàá kò ìṣó wa náà tèmi mọ̀. Èjì ẹ̀mí táyọ̀ yọ dáadáa ilé ọ̀pọ̀ píọ́kì mi táyọ̀ ṣeun. Ìjọba sì kú kalẹ̀ ìyàwó kúnlẹ̀. Ìjọba ò ṣe é kí ẹ̀. Ìjọba sì kú kalẹ̀ o.
Bá wa sí eléyìí, Pàṣọ Pasuma Wonder, Wàsíù Àlàbí, ó ní importer exporter. Mo ní wọn fẹ́ gbé kó ń bẹ̀ tòró dùn mọ́ mi. Ó wọ̀ mí lágbo lára kíyakíyẹmí, ó wọ̀ mí bàbá ló ń tẹ ara. Àánú Olúwa pọ̀ nídìí òkèdòkun, wọn ní mọ́mí enjoy your program. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Káàkiri Nàìjíríà tẹ́ tí wò wá, ẹ ṣé. Ẹ̀yin tèmi tẹ́ wà ní India tẹ́ wọlé, ẹ ṣé. Ẹ̀yin tí South Africa, ẹ màmá ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ wò wá láti Amẹ́ríkà, ẹ ṣé o. Ẹ̀yin tí tèmi, ẹ̀yin Chinese mọ́ mo kí yín, ẹ kú àbọ̀. Olórí Charity Oko Òṣùlájà, Olórí Charity Oko Ọ̀ṣúnlájà, mo kí yín o, ẹ kú àbọ̀. Ìlú bàbá ìlú rẹ̀ Wàsíù Pàṣúmà Àlàbí.
Ọmọ tí yá dọ́là fújì mọ́ra òṣèlú táyé. Àwọn bá wá sí náà ti kà mí dọ́ọ̀mù òṣèlú táyé táyé. Àwọn kúnlẹ̀ ọjọ́ yàrá bí ó. Èmi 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 náà ń kí ẹ o. Èmi náà ń bú ẹ o. Èmi náà ń kí ẹ o.
Ta ló ń bú ẹ?
Èmi náà ń bú ẹ o.
Ta ló lú ẹ?
Alápá tẹ́lẹ̀ èmi alápá ọba o. Èmi ìdábẹ́jọ àfi kí n sí bọ̀ o. Àfi kí n sí o. Ìyẹn máa ń bá ọ̀sán. Àbí ẹ̀gbá Jésù o. Kẹgbà kọ́mpútà o. Sínú ayé o. Àbí ẹ̀sọ́jú nù. Ilẹ̀ ní máa kọ́ pààyàn. Èmi sì yọ̀ ń dà o. Èmi ńlá, èmi ńlá, èmi ńlá, èmi náà kí ẹ o. Èmi ńlá, èmi ńlá, èmi ńlá, èmi o.
Èmi gángan, èmi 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 láyé mi. Àwọn kan ní wọn wá ń jọ Sunday, wọ́n lọ́lẹ̀ ló ń ṣe mí. Àwọn kan ní wọn wá lánàá, wọ́n lọ́lẹ̀ ló ń ṣe mí. Èmi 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 láyé mi, èmi náà ń bú yẹn o. Àlápá lẹ́sẹ̀ o, èmi náà ń bú yẹn o.
Skibọ̀ o. Máa ṣe ọpẹ́ mi náà gbogbo àwọn.
Mo ní ọpẹ́ ló yẹ kẹ́rú ó dá. Tẹ́rú bá mọ núrò ní á dúpẹ́. Wọ́n ní ẹni tó mú mi tí ọ̀tá yín, ó dájú lára fún kókó ráìsì kan yóò jẹ́ gan, kò ní dúpẹ́. Mọ̀súrà títí lọ́pẹ́ Adébáyọ̀, ẹ kú àbọ̀. Mọ̀súrà títí lọ́pẹ́ Adébáyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ọpẹ́ là ń kò ní dú. Ọpẹ́ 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 ọpẹ́. Àníkàmú látọ̀dọ̀ Wàsíù Àlàbí Pàṣúmà Pàṣọ ọ́ èé yó.
Bá a ṣe màmá ó bá a ká o.
Arákùnrin yóò ti pè ọ́ lónìí, kò ní pè é yé.
Ọpẹ́ mi náà rẹ̀, ọpẹ́ mi náà rẹ̀ o. Bá a ṣe ọpẹ́.
Tí n bá béèrè pé ta ló gbé yé ọ́ wọnú fújì, ẹ̀tì máa ń sà Pàṣọ ni yé.
Ọmọ màsálà bisálà tàmí àti àwa tá a bá fi sọ̀rọ̀ tó gbogbo àwa mùsùlùmí ó tá a bá fẹ́ gbàlejò nílé wa, asalaamu aleykum.
Ó tún kọ yín, ó kọ yín báyẹn sọ̀dẹ̀ asalaamualeykum warahmatulahi wabarakatuh. Yeah.
Asalaamu aleykum.
Ó kọ yín báyìí máa ń kíyàn lédè Arabic inú.
Aleykum salam.
Olùwọ́n náà wá dáhùn pé wàlẹ́kùn salam warahmatulahi wabarakatuh.
Làbí lọ sọ.
Ẹyin.
Ìyàwó mi tí lẹ̀kùn.
Yọ.
Làbí lọ sóde ìyàwó mi tí lẹ̀kùn. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ o.
Ó fọlọ́run ṣọ́ ẹ.
Pàdé mi lówùrọ̀.
Lówùúrọ̀.
Màá ṣẹjọ́ mi o. Orí tó dá bá gbé a. Ṣéun ló dé sùn fáàlùkò. Òun ló sọ mí dé tẹ́tẹ̀ náà.
Ìyá.
Orí ló dá mi ní fìlà òbá sí. Ilé ayé táwọn yóò kátígórì ní ọ́.
Ẹ ó dà níbo?
Ilé ayé táwọn yóò kátígórì ní ọ́.
Bàbá wa Akérèdọ́lù Emmanuel, bàbá mo rí yín o. Ẹ kú àbò. Ṣé ẹ enjoy Europe? Ṣé ẹ enjoy Asia? Mọ́mí wa náà kọ́, ẹ kú àbọ̀. Mo ní lónìí ọpẹ́ la máa dú.
Thanksgiving ọ̀túnla ní special program kan wà lọ́túnla tá a fi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìmoore. Lọ́la òde òní, ọ̀la òde òyì tá a fẹ́ mú yìí, tẹ́ ẹ bá mọ ọ̀sán ṣẹ̀yẹ, ọ̀sán ṣẹ̀yẹ, ọ̀sán onílù dàgbọ́ jẹ́gẹ́dẹ́ àtọ́sán ọwọ́ yín dà. Yes, ọ̀sán ń bọ̀ lórí ètò wa lọ́la. Ọ̀sán onílù yìí ń bọ̀ lórí ètò wa lọ́la, yóò sì kàn lù sí wa ń dì í. Ọ̀la lọ́jọ́ birthday rẹ̀, tó bá dijọ́ Friday ní KOF, wọ́n máa dálẹ̀. Sami Michael ló ń bọ̀ wá lùlù fún wa. Bàbá wa Akérèdọ́lù Emmanuel, wọ́n láwọn ti back to Naija o. Ẹkún ìrìn náà sà, ṣé kò rẹ́ bọ́dì? God is your strength. God bless you, sir. Wàsó òré Pasuma, importer exporter òré.
Ó dé nínú everybody ló mọ̀, bọ́ọ̀lù àwọn ló lọ́jà. Ìtẹnumọ́rin kọ́mọ láyé ọ̀rọ̀ ẹ̀. Láì gbọ́dọ̀ mú iṣẹ́ tí mo gbà náà nú máa náà nù á. Iṣẹ́ tí mo gbà náà nú.
Arákùnrin yìí, bí ẹ pé wọ́n fi microphone ṣépè fún ni, tó bá fi lè gbá microphone mú báyìí, ó tán, gbogbo nǹkan tó sọ tán, yóò máa dálẹ̀ ni. Ẹ wò ó, ló ń dálẹ̀ látàárọ̀ láti bí 20 ìṣẹ́jú, kò sélégbè àfọlájàsà, ó kàn ń chasi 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 yéé wọ́.
Alábí Pasuma ẹlẹ́sẹ̀ ariwo gèmà kọ́lá èjì jẹ́ o.
Ariwo gè kọ́lá jíjẹ.
Nínú kìtà.
Àgbá tó lómi nínú òjẹ́ pariwo láé fàbàdà. Ẹ ń bá lọ́wọ́lọ́wọ́ ẹ jambla.
Ìyàwó bá ṣe sáré mi jẹ́ tó bá ti rí mi kó má fara bí Pasuma tọrọ mọ́. Because make Nigeria ṣáré mi àmọ́ àwọn tó àgbòdò lọ́mọ o.
Àwa made in Nàìjíríà rèé, made in Nàìjíríà rèé fúnra ara wa.
Àwọn ọdún àgbòdò lọ́mọ o. Ọ̀hún ìjọba Pasuma ní àwọn bá ṣe sáré mi jẹ́ tó bá ti rí mi.
Ẹwà ẹnu Yorùbá ń tiwa o, ẹwà ẹnu Yorùbá ń tiwa. Made in Nàìjíríà tó dúró tẹpẹ́tẹpẹ́, ó fẹsẹ̀ méjèèjì lélẹ̀, àbí bí ẹ ṣe Australia. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ mà kú àbọ̀. Àríyìn bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ṣálá bí alẹ́ wa ṣọwọ́yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láì Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé, ọpẹ́ là ń dúró lónìí, bá a wà sí ló máa wá já sí orí.
Ọba mi kì í fẹ́ mi kọ́lá rẹ̀ kí gbáre fẹ́lẹ̀ pàṣọ. Ọlọ́run ò ṣe bí wá sí náà. Èèyàn kan náà pè bẹ́ẹ̀ ládùúgbò tiwa ní kẹjà lọ́mọdé alábàṣọ. Ọ̀tún bá fújì ló ara dákẹ́ wá jẹ́. Àwọn ṣá.
Ẹ ṣé, wọ́n ní ṣọwọ́yá lẹ́tọ̀ ètò ní ṣọwọ́yá. Well done, sir. Bẹ́ẹ̀ ni mo rí, ẹ ṣé.
Tí mo bá ń kọrin lẹ́nu.
Ẹ dúdú lolúwa, funfun ní wọn mọ̀, ṣùgbọ́n ojú ọ̀run funfun lẹ́lẹ́. Ben Cronfit, Ben Cronfit, tẹ́ ẹ bá wà arákùnrin yẹn mọ̀ pé Yorùbá ni Ben Cranfit. Kí ni ìtumọ̀ rẹ̀? Adéyẹmí ló jẹ́ bẹ́ẹ̀, Cranfit Adéyẹmí. Ben Adéyẹmí, mo rí yín o, ẹ kú àbọ̀. Ken Cranfit, ẹ káàbọ̀. Ẹgbọ́n ẹ̀yẹ ló tolongo wáyé, dúdú oró aró rẹ̀rẹ̀ oṣù mẹ́ta àbí mélòó ni? Ṣé pé ẹyẹ méjì ló polongo wáyé? Ìkan dúdú aró, ìkan rẹ̀rẹ̀ oṣù, ó wà ní sóyè òṣòfìrù balẹ̀ ṣó.
Bá ti yóò kọ́ ọmọ rẹ o, ọmọdé lè jọ.
Ẹ̀yin kan mọ̀ pé tùǹgbà eléyìí ò common, ó ń lọ bẹ́ẹ̀ ni. Ẹ wo speed tó ń gbé láti bẹ̀lẹ̀, ẹgbọ́n mi lè yẹn.
Wọ́n ní ẹ̀fọ́ lọ́lẹ̀ mọ́ ọmọ lọ́nà lọ́mọ kẹjọ kọjá.
Ó láti wọ́n tí wọ́n.
Kó bẹ́ẹ̀ fún.
Wọ́n ní ẹ̀fọ́ lálẹ́ ń wọ ẹ̀fọ́ mọ́ lọ́nà lọ́nà kẹjọ kọjá. Ẹ̀mí yóò pé, ẹ̀mí yóò pé wá sọ. Ọlọ́pẹ́ bá kàtó ìyá mi. Ẹ̀yìn tìlú Dublin yóò ṣeun lápẹ́ta jíwá o. Àríṣe kọ́lẹ̀ wọn pẹ̀ wọlé o. Àwọn olùkọ́ sì tù mẹ́la bí ó ẹsẹ̀ bàtà.
Ó ẹ ṣeun kan.
Ọmọ ìyá wa náà fi làkàtà ní fújì ìpín o.
Làgàtà ọmọ ìyàwó ànábì rèé.
Bẹ́ẹ̀ náà ni.
Ẹ ṣeun, Alhaji Pasuma. Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹgbọ́n jẹ́ bẹ́ẹ̀ ni a.
Bẹ́ẹ̀ náà ni o.
Àbí jẹ́ bẹ́ẹ̀ ni a.
Àní bẹ́ẹ̀ náà ni o.
Àbí jẹ́ bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ náà ni o.
Efele bá sàtù sórí o.
Bẹ́ẹ̀ náà ni o.
Ìlànà ìbárùkù ní àwọn.
Bẹ́ẹ̀ náà ni o.
Àwọn tí akọ̀jí jáwọn pẹ̀ àwọn.
Bẹ́ẹ̀ náà ni o.
Ẹgbọ́n jẹ́ bẹ́ẹ̀ ni a.
Bẹ́ẹ̀ náà ni o.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Amẹ́ríkà. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Ṣóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ ni yóò.
Ṣóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Bẹ́ẹ̀ni, sọ́yá yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn lọ́wọ́ ọjà kájẹ́ bugbájẹ́ kájẹ́ ọjà bàbá òǹkóhùn. Ẹ̀pẹ̀ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578.
Ṣóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣóyá yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájẹ́ bugbájẹ́.
Ṣọwọ́ ń yá lẹ́tò tó lóyin ládùn. Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń dàtẹ́gùn láàmú. Ẹ wá polówó ọjà yín o, kájí òbúgbàjẹ. Ẹ wò ó, tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni. Ṣọwọ́ ń yá lẹ́tò lọ́wọ́ lájà Agboola Radio TV. Ṣẹ́gun Moses lànà, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo ní tẹ́ ẹ̀ bá ní download radio application wa o, ẹ lọ download ẹ̀, ó wà lórí Google Play Store. Ẹ lọ download ẹ̀, ó wà lórí Google Play Store. Dayọ̀ Agboola Radio ní ẹ máa rí mbẹ̀. Ẹ pàdé wa bákan náà lórí YouTube. Ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola, ó máa gbórúkọ wa jáde ńbẹ̀, ẹ máa wo gbogbo ètò wa ńbẹ̀. Ẹ wá pàdé wa lórí àwọn pages yìí o, lórí Facebook, Dayo Agboola Radio TV ó dé ní, Samis Dayo Agboola ó di méjì, Bàbá ló ń ta ó di mẹ́ta, Dayo Agbo Media Diamond ó di mẹ́rin. Ẹ pàdé wa lórí àpéjì yẹn. Ẹ a ní Instagram handle náà o, ṣùgbọ́n àwọn ètò wa, ẹ mọ̀ pé iwájú one minute lọ, mo wò pé tí bá ní a máa gbé bẹ̀, a lè máa fà àwọn pictures bẹ̀. Ẹjọ́ ìwà ẹ download radio app wa. Is it because I love you? Kí ló dé rẹ̀ máa fi pa ó dà?
Is it because I love you? Love you. Is it because I care? Care. Is it because I promise? Promise. That I always be there? Yeah. 'Cause I gave you my heart. Oh, one for me, pasta. Baby, me oh, that dákun. It is you that I because you sweet like oreke, oreke, oh, eh. Tó bá fi mí láyè, mo gbé, mo gbé, oh, eh. Because you sweet like oreke, oreke, oh, eh. Tó bá fi mí láyè, mo gbé, mo gbé.
Little catch eléyìí, little catch, kẹ́sì kékeré òun eléyìí. Ó ní, "Is it because I love you ló wá fi mí pa star? Is it because I love you ló wá fi mí pa?" Ẹ̀gbọ́n, ẹ̀mọ́jàmọ́ ṣèfẹ́ ìbáṣìbò.
Baby, get this thing into your head. Da, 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 da. That is why me I ask you, say, is it because I love you? Love you. Is it because I care? Care. Is it because I promise? Promise. That I always be there? Yeah. 'Cause I gave you my heart. Oh, one for me, pasta. Baby, me oh, that dákun. It is you that I because you sweet like oreke, oreke, oh, eh. Tó bá fi mí láyè, mo gbé.
Tẹ́ ẹ bá ní réètì táwọn ọmọ ibi kọrin láyé sí i, bó ṣe máa rorí mú hábì mẹ́rin wá sópọ̀ wá ní àhá.
After dating for 2 years, she said I am the coolest. She said she love me torí tọrùn, she love me to the fullest. She loves it when I kiss her. She loves it when I hug her. She loves it when we I'm sure that you understand. I love fine, I love fine pass. Baby, you know I love you. No be like that. Ṣé you know you sexy? Ṣé you know you sexy? Ṣé you know I want you? Ṣé you know the Aisha? Because you sweet like oreke, oreke, oh eh. Tó bá fi mí láyè, mo gbé, mo gbé, oh eh. Because you sweet like oreke, oreke, oh eh. Tó bá fi mí láyè, mo gbé, mo gbé, oh eh.
Ó ní tó bá bọ̀ sílẹ̀ ń gbé, tó bá filẹ̀ ń gbé nìyẹn. Ẹ̀yìn lágbájá ń gbọ́ kí lẹ́ni sọ sí. Ọmọ jayéjayé eléyìí, ẹ̀ tí gbọ́ lágbájá, ọmọ jayéjayé òre.
Ọmọ jayé jayé, wetin my own concern me? Life dey go, life dey come. You no dey wait anybody. Hey, ayé kan ẹ̀mí kan. Ló wá di ìyá ológo. Only one life to live, so I no go enjoy myself. Oh, oh. Ayé jẹ́ mi tó ọ̀rẹ́ ṣe kẹ́ni.
Ayé jẹ́ ọ́ tó, ìwọ náà fẹ́ jayé àbí? Ókè lẹ́sìn àjẹpẹ́ lẹ́sẹ̀ ni.
Bí bàbá o. Ẹ̀jẹ̀ ń jayé. Máa jayé o.
Jayé jayé rèé, ọmọ jayé jayé bẹ́ẹ̀ lágbájá. Ayé jẹ̀mí tó, ẹ̀jẹ̀ ń jẹ tèmi padà. Wọ́n jayé orí mi, I chop the life of my head.
Padà o. Mágbẹ́sán, májẹ́, mágbẹ́sán, májẹ́. Ọmọ jayé jayé, I dey walk around the clock. Yeah. When I say I close, I no dey close. When I say I rest, I no dey rest. Yeah. When I say I sleep, I no dey sleep. Body dey for bed, but the brain dey calculate, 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 calculation. Agbárí ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́,
Iṣẹ́ ni throughout. O kúrò níbi iṣẹ́, o fẹ́ sùn, ọpọlọ ẹ̀ tó calculate bí iṣẹ́ ẹ o jẹ́ jayé díẹ̀. Ayé ń jẹ ọ́, ìwọ náà jayé. Ayé jẹ mí tó jẹ́ mi náà jẹra mi, mo fẹ́ revenge.
Máa jẹ, máa jẹ, máa jẹ, máa jẹ, máa jẹ tèmi padà o. Ọjà yẹn jà, orí mi o. Ẹ fi nílẹ̀, mo fẹ́ jó. Máa jẹ tèmi padà o. Lọ́bẹ̀ sàn lára ayé. Máa jẹ tèmi padà o.
Jayé. Ọmọ jayé jayé.
Ó yá oníbàtà yìí, mo fẹ́ jẹ̀filẹ̀, ẹ̀filẹ̀, ẹ̀filẹ̀.
Ilẹ̀ alágídí fẹ́ jó.
Bàtà orí mi o.
Ò fẹ́ jàre, àbí? Okay.
Dọ̀là.
All right.
Ṣé wọ́n lè dùn báyìí? Kó wá ṣọkọ́ báyìí. Kó ṣẹ̀ṣẹ̀ báyìí. Kó tún ṣorí báyìí. Ṣé wọ́n lè bend ẹ̀? Mo ní kó bend ẹ̀.
Bẹ́ẹ̀ díẹ̀.
Roll ẹ̀, roll ẹ̀ báyìí.
Róòlù kí ni ìkànnì ọmọ ẹ̀ka lẹ́sẹ̀.
Shake ẹ̀. Ṣé wọ́n lè ṣe báyìí?
Ọlágbájá òun ọmọ mùkọ́mùkọ́.
Ṣé o lè break ẹ̀?
Ọlágbájá rèé, ọmọ ìyá onípọ̀mọ́.
Ṣé wọ́n lè fò sókè?
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá dá mọ̀ ó rèé.
Mo ní kó fò sókè. Kó wá split ẹ̀.
Tí ẹ bá wojú aago yín, aago 2 kù ìṣẹ́jú 5 lọ́dọ̀ tiwa ń bí ní Nàìjíríà. Aago 8 kù ìṣẹ́jú 5 nìyẹn. Ní UK, aago 7 kù ìṣẹ́jú 5 àti ní Ghana. Yes kẹ ọmọ jayéjayé jẹ́njayé orí mi. Ọ̀làgbájá, kí ló dé? Kí ló dé ẹ̀yin?
Yeah. Ó dọ̀la.
Tírígbòsà.
Ayé làwa jẹ níbí, kí ló dé? Jayé bóyá wọ́n ń jayé lọ́rùn, chop life. Bí ó kọ ọ̀rẹ́ mi kan ló ń gbà wá Polytechnic Ìbàdàn. Àní jayé, chop life, chop the life of your head, jayé orí ẹ. Innocent Akwaka, I can see you, my dear brother. God bless you. Welcome to the show. This is Sowonye Live from Dayo Agboola Radio TV. Yes. Sùúrù lérè lélẹ́yìí, bàbá alágbájá àwọn bàbá mùkọ́mùkọ́ ní sùúrù lérè.
Eventually, we enter democracy. But instead to progress, na fighting we dey fight. If democracy go work, we must get patience more. To destroy very easily, but to build.
Orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́lágbájá ń bá wí yìí o. Ẹ má jẹ́ afayọ̀ fọ́. Sùúrù ló tọ́ láti mú Nàìjíríà gòkè àgbà. Ẹ̀yin kan ṣe ti Sowore, ẹ̀yin kan ṣe tàtíkù, Ẹ̀yin kan retí Buhari, kọ́nà ó kó wa yọ.
Ó democracy, ó politician, sùúrù lèrè, ẹ má jẹ́ àbáyọ fún. Ó legislator, ó certificate, ó gba master, ó gba mísísì, ọ̀nà democracy lẹ́sìn. Ẹ kọrin. Ilé wa ṣe, ṣẹjọ́ làwọn àbáyé bọ̀, kí làwa ṣe, ṣe báyé làwa jẹ níbí. Kí làwa ṣe, ṣẹjọ́ làwọn àbáyé bọ̀, kí làwa ṣe, ṣe báyé làwa jẹ níbí. Ẹ̀ka fi ẹlẹ̀, ẹ̀jẹ̀ àjàyè òfin níbí. Ó máa dọ̀la, dání ara wàhálà wa lọ. Bàbá ní aṣọ kò sọjà abára lé.
Tó o bá fẹ́ sọ̀kò sọ́jà ní kára lé rẹ wọ́n lọ́jà lọ́jọ́ òun.
Nobody innocent.
Wọ́n ní àgbà wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, àgbà gan ló yí orí ọmọ ní ọ̀tẹ̀ta wà yìí o.
Everybody beautiful.
Kọ́lọ́hún ó ràn wá lólèdè Nàìjíríà, kọ́lọ́hún ràn wá lọ́wọ́.
So make we all this
Nàìjíríà ìlú ńlá, Nàìjíríà ìlú ológo, Nàìjíríà ìlú olóríire. Wọ́n ní Nàìjíríà we hail thee, Nàìjíríà agbé ọ̀gá, agbé ọ̀gá ilẹ̀ wa Nàìjíríà. Nàìjíríà we hail thee. Tó bá dọ̀la, bá wàhálà. Kí lẹ wá ṣe? Ẹgbọ́n ṣẹ́jọ́ lọ́wọ́ báyé gbọ́ ni àbẹ́jọ́ jẹ̀gbádùn. Èmi Dayọ̀ Agboola, òkìkí ọlá ọ̀nà ọlápọ̀, owó ní kókó. Èmi wájà ayé mi ni o, n ò wá tójọ́. Àbí ẹjọ́ ló fẹ́ rò, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ayé àtijọ́ náà pé rédíò lágbọ̀rọ̀ mọ́gbèsì. Òní èsì tí rédíò gan ń gbọ́ ojú ọ̀rọ̀ tó sọ lọ. Tí gbàgbé ìṣẹ́, ó da kèrègbè fọ́ọ̀rùn, ó da kèrègbè, ó da kèrègbè, ó da kèrègbè fọ́ọ̀rùn. Democracy Nàìjíríà ò gbúdọ̀ bàjẹ́ o, àfókun àfọ́tẹ̀ lórílẹ̀‐èdè wa. Bó jẹ́ Buhari ló wọlé, ẹjọ́ wọlé lẹ́rọ̀. Bó jẹ́ Àtìkù ló wọlé, ẹjọ́ wọlé lẹ́rọ̀. Bó jẹ́ Ṣòwòrẹ́ ló wọlé, ẹjọ́ wọlé lẹ́rọ̀. Orílẹ̀-èdè wa Nàìjíríà dáa, kó wù wá gbé lóhun tá a fẹ́ o, kó dẹ̀ wá lọ́rùn. Àwọn tó kó wa jẹ ẹ̀bá kó wa lẹ̀. Gbogbo góòlù wa, gbogbo ohun ọ̀gbìn wa, gbogbo epo wa tẹ́ẹ̀tà sókè òkun, ẹ̀jẹ̀ arówó ẹgbà padà.
Bẹ́ẹ̀ni. Oníbàtà ìkìlọ̀ wí jẹ́ ń gbọ́ ọmọ tí ìṣẹ́.
Gbàgbé Ó dà kèrègbè bọ́ọ̀lù. Ó dà kèrègbè, ó dà kèrègbè, ó dà kèrègbè bọ́ọ̀lù.
Sùúrù lérè o.
Sùúrù lérè. Sùúrù lérè, ọlágbájá ọmọ bàbá kọ̀ọ̀kan rèé o. Ẹ̀yin tẹ́ ń bá wa ṣòṣèlú lólèdè Nàìjíríà. Ee, yóò dá o, ẹ má jẹ́ sọ́rí fún wa.
Mo sáré mo gbogbo nílọ. Bàbá báyìí jẹ́ mo sáré fún gbogbo yín o. Mo sáré fún gbogbo. Bàbá bọ̀ yìí lójú sẹ́ mo sáré fún gbogbo yín o. Mo sáré fún gbogbo yín o. Bàbá lọ kọ́ sùúrù sọ́rí fún gbogbo yín o.
Ló máa yé ọ̀mọ̀ràn ni ó mọ̀. Olúwa ọba ó ràn wá lọ́wọ́ ni o. Bíbélì ní gbàdúrà fún Jerusalem, tí Jerusalem bá dáa, ayé ìwọ náà máa dáa. Ẹ jẹ́ gbàdúrà fún Nàìjíríà, tí Nàìjíríà bá ti dáa, ayé àwa náà máa dáa. Ẹ̀ gbogbo olórin tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ máa wá lọ síwájú Nàìjíríà. Ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ máa wá lọ síwájú Nàìjíríà. Ẹ̀yin òǹtajà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ máa wá lọ dúró síwájú Nàìjíríà o. Ẹ̀yin olóṣèlú tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ máa wá lọ síwájú Nàìjíríà, torí pé wòlíì tó níyàn ọjà kò mọ̀ ní kọ́mọ tiẹ̀ lọ jẹun lọ́rùn. Àfáà tó níyàn ọjà, ọmọ tiẹ̀ ò ní jẹ tíra.
God punish them.
King Sunny Adé ẹ wọ́ ó wí pé.
Olúwa ló pè mí lọ́dọ̀ mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Olúwa ló
Ṣe bọ́lúwa ló pè mí tó yàn mí wá. Olúwa ló pè yín tó yàn yín wá. Olúwa ló pè gbogbo wa tó yàn wá wá. Ó tún yàn wá lábẹ́ ìfẹ́ rẹ̀, gbogbo wa ló ṣe lógo. Ẹ gbọ́, King Sunny Adé wọ́n lórí yìí kan tẹ̀gàn ní ẹ̀. And ẹ̀gàn is a air. Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o, ìbẹ̀lẹ̀ tí ń jẹ̀gbádùn orin àsìkò, orin tí ò lẹ́gbẹ́. Ẹ wo ọ̀rọ̀ mẹ́rin la fẹ́ sọ, àwọn orin wa ló máa sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin tó wáyé pé ẹ̀ṣẹ̀ ń wo replay ẹ̀ ní ṣọwọ́ ya tòní rèé o. Onílọ́jọ́ Tuesday, ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2018, àti ti mákàṣọ oṣù àtúntò mú bùtán.
Kìtàkìtà rán o. Kìtàkìtà rán o. Orí ló pọ́n lákòní, orí ló pọ́n lákòní, ẹ̀dá mi kú tẹ̀mí kò mí, má jẹ́ sì wọ́n wáyé. Orí mi má jẹ́ ń sìn wọ́n wálé rẹ̀.
Orí mi má jẹ́ sìn wọ́n wálé ayé lásán lásán, ẹ̀dá mi má jẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́. Mo dín inú ọ̀rọ̀ orin wa láti máa mọ́rọ̀ yọ lónìí.
Kìtàkìtà rán o.
Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí. Orí ló ń gbọ́ lákòóní, orí ló ń gbọ́ ràkóní.
Kìtàkìtà rán la. Orí ló pọ́n lákòní, orí ló pọ́n lákòní, ẹ̀dá mi kú tẹ̀mí kò mí, má jẹ́ sì wọ́n wáyé. Èmi ti gbóhùn Olúwa tó wí pé. Arákùnrin o, dìde nínú ọgbà Olúwa kò sì máa kọrin. Wá wá, arákùnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa kò sì máa kọrin. Ayé lè máa ṣáta.
Abba. Ó dàbí ẹ pé ebi ti ń pa bàbá wa King Sunny Adé. Wọ́n kàn gbé fò ní wọ́n gbé fò àkìlówàdé. Oúnjẹ ń bẹ́lẹ̀, oúnjẹ ń bẹ́lẹ̀ bàbá.
Ayé lè máa ṣáta.
Wọn gbélé ìfò tí wọ́n ti gbé fò nísìnyí, àárẹ̀ rẹ̀ kọ́ wá fún wọn ẹ̀kọ́ àti mọ́mọ́ yín.
Wọ́n lè máa tẹ̀gùn. Wọ́n sílẹ̀
Gángan gángan gángan.
Wọ́n lè máa tẹ̀gùn. Wọ́n sílẹ̀.
Báyé bá gbẹ̀gẹ́ tán sọ̀sọ́kúsọ nípa rẹ̀, mọ́jọ́ bí ẹ kó gbọ́, let them say jẹ́ máa wí. Ee, lọ́dà àbájásà ó ní ẹ tó bá wọ̀ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ, orin wọn ni kán máa kọ́ lọ ńgbọ́. Orí gbé Donald Trump, ó ṣe mọ́lẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Orí gbé Buhari, ó ṣe mọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Orí gbé Queen Elizabeth, ó ṣe mọ́lẹ̀ ní London. Ńbò lórí gbé wọn lọ? Orí mi wá ṣe rere fún mi o, orí mi yan rere fún mi. Ee.
Wọ́n lè máa sọ̀sọ́kúsọ.
Ti gbóhùn Olúwa tó wí pé wá wá arákùnrin o, dìde nínú ọgbà àjàrà, Olúwa ẹ̀ kò sì máa kọrin. Wá wá arákùnrin o, dìde nínú ọgbà àjàrà, Olúwa ẹ̀ kò sì máa kọrin.
Ó yá wípé ah. Hey, ayé ìgbà tí instrument ń lò dénú, ayé ìsìn kọ̀ǹpútà ló ṣe gbogbo ẹ̀, kọ́lọ́ ń gbani wọ́n ti digitalize everything. Oúnjẹ kan ti di digital.
Olúwa
Làpáta àbò wa lórí ibú ọrẹ
láti lọ́mú láì sí èméjì.
Ṣé èyí láti forúkọ wa ní ẹ́? Àhá, bàbá wa, kí ló dé tún skip? Ṣé torí Adéwálé Ọlọ́lá tó wọlé lẹ ṣe ń skip báwọn? Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan láti UK, olójú bá ń dẹ́rù bọmọ mi, ẹ kú àbọ̀ lórí ètò. Samuel Ẹkúndayọ̀, the CEO, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Bàbá nìyẹn, ó yá yé, let's go there. Bó o ní CEO Samuel Ẹkúndayọ̀, promoter tó mòye. Tẹ́ bá ń gbọ́ àwo ló ń parí àwo, bàbá ló ń ta ló ń kí yín, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ọkọ̀ Adémi ni, àwo ló ń parí àwo, bàbá ló ń ta ló ń kí yín, ẹ kú àbọ̀. Ó máa yẹ kí ni ó máa ṣá pórípórí. Abdulrasheed Shaibu, mo lẹ́yìn náà o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Sáàfíà lẹ́wà. Mo ní lọ́la lọ́la ọ̀sán ń bọ̀ lórí ètò wa. Ó ṣọjọ́ ìbí rẹ̀ lọ́la, ọ̀sán àyébẹ́lẹ́, ọ̀sán onígangan, ṣẹ̀yẹ ọ̀sán. Apostle Care ó ń bọ̀ lórí ètò lọ́la. Bẹ́ẹ̀ ni mo wá lọ́jọ́ Friday, ẹ pàdé Sanmi Michael. Sanmi Michael olóńbọ̀ wá play níbi ọjọ́ bí ọ̀sán. Ẹ bàbá wa Akínsẹ́ni Adé, ẹ wá lè sinmi díẹ̀ ná. Ẹ jẹ́ á pé Káyọ̀dé Fáṣọlá wọlé. Kí ló wí?
Ìyàwó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu.
Káyọ̀dé Fáṣọlá rèé o, ó ní ìkáwọ́ ò lásán.
Báyà wà lọ́kọ̀ ò fẹ́ràn rẹ̀, gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu.
Kí ni Bíbélì sọ? Bíbélì ní ẹ̀yin aya, ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu, ẹ̀yin ọkọ, ẹ nífẹ̀ẹ́ ìyàwó.
Ìyàwó gbọ́rọ̀ sọ́kọ Ìyàwó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu.
Ẹ má turn upside down.
Nígbà tó bá yá, wà lọ́kọ̀ ò fẹ́ràn rẹ̀, gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu.
Káyọ̀dé Fáṣọlá rèé. Ẹ má jẹ gbádùn ẹ̀. Mo nínú orin wa òní láti máa yọ ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Ó wá lè pín sóríṣiríṣi ọ̀nà. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ wọlé, mo kí yín. Ọ̀làdẹ̀dẹ̀ orí òkè, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀. Abdulrasheed Shaibu, ẹ kú àbọ̀. Innocent Akwaka, ẹ kú àbọ̀. Samuel Ẹkúndayọ̀, the CEO, ẹ kú àbọ̀, mo rí yín o. Ṣáàfíà ni èé.
Ìyàwó tó mọ ya ìyọkọ. Àrítọ́wọ́ ọkọ gbà.
Wọ́n níyàwó tó mọ yáyì ọkọ àrítọ́wọ́ ọkọ gbà. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ pàtírì. Tẹ́ ẹ bá gbọ́ àwọn orin tá a ti ń gbé lónìí, oríṣiríṣi ló ń yọ fún wa.
Àrítọ́wọ́ Tí kì í ṣàgídí tó ń bọ̀wọ̀ fọ́kọ.
Ní ìtòlélẹ́yìí o.
Bí wọ́n bá kúrò ẹ̀dá ni o.
Nobody man, kò sẹ́ni tó máa jẹ́ ọ. You are saying the truth. This man is saying the truth. Àbí sọ́yìn bóyá correct ni? He saying the truth, correct. Okay, this man is saying the truth thing. Òótọ́ ló sọ à ẹ̀ tí wàá ló dé.
Ìyàwó tó mọ ya ìyọkọ. Àrítọ́wọ́ ọkọ gbà. Wàláì obìnrin tó mọ rírì ọkọ. Àrítọ́wọ́ ọkọ gbà. Tí kì í ṣàgídí tó ń bọ̀wọ̀ fọ́kọ.
Fáṣọlá, gbogbo ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀ ohun ètí ìrírọ́ ń bẹ̀. Mọ̀ wí, mọ̀ wí, mọ̀ wí, wà ipò òun mágogo lẹ́nu.
Àmọ́ obìnrin tó ṣoúnjẹ ọkọ lásìkò. Obìnrin tó ṣoúnjẹ ọkọ lásìkò. Kò ní ṣaláì rí tọwọ́ ọkọ gbà.
Wọ́n lóbìnrin tó ṣoúnjẹ fọ́kọ ẹ̀ lásìkò. Ẹgbọ́n yẹn lóòótọ́ ni wọ́n ní kò ní aláàrí tọwọ́ ọkọ gbà. Èyá àwọn rìsáàtì ilẹ̀ Yorùbá nù o. Àmọ́ bẹ́ẹ̀ gbé statistics yẹn. Wọ́n lóbìnrin tó ṣoúnjẹ fọ́kọ lásìkò tó ń tẹríba àrítọwọ́ ọkọ gbà.
Ìyàwó tó ṣoúnjẹ fọ́kọ lásìkò. Kò ní ṣaláì rí tọwọ́ ọkọ gbà.
Ẹ̀yin ìyàwó wa, ẹ̀yin mọ́mì wa, ẹ̀yin àǹtí wa tẹ́ wà nílé ọkọ, ẹ ṣètọ́jú ọkọ yín o, kẹ́ ẹ lè rí tọwọ́ ọkọ gbà. Ẹ̀yin ìsọkọ tá ló fẹ́ fẹ́ yín láti fìyà jẹ yín, àbí? Ẹ ṣètọ́jú ọkọ gẹ́gẹ́ bí Káyọ̀dé Fáṣọlá yìí sọ ọ̀rọ̀ látẹnu àgbà ó rèé.
Obìnrin bá ṣe fáàrí jù. Ayé sílẹ̀ gédégbé. Ayé sílẹ̀ gédégbé.
Ṣé kò tiẹ̀ wá tó bẹ́ẹ̀? Ńgbẹ́ ẹnìkan tó jọ́kùnrin tó tún wà rèé sọ̀rọ̀ rẹ̀ lóbìnrin, ó ń jẹ́ kóbìnrin pọ̀ sínú o. Bobrisky abẹ́ ìrírí. Mò ń wo lánàá, mò ń wo interview ẹ̀kan lánàá, wáyà ńlẹ́nu. Wọ́n bá béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n ní ṣọ́kùnrin ni àbóbìnrin? Ó lóun kò lè sọ bóyá ọkùnrin lòun àbóbìnrin. Ẹ gbà mí. Bẹ́ẹ̀ àbájẹ́ ìyá mi jẹ́, ayé mi ra bàjẹ́. Kán máa béèrè lọ́wọ́ ẹ bóyá ọkùnrin ni àbóbìnrin, ó lóun ò tiẹ̀ mọ̀, ó lóun gan wà confused, òun ò mọ̀ bóyá obìnrin lòun àbọ́kùnrin lòun. Ẹ̀ à ń bọ̀ lórí ìyún lọ́jọ́ míì, ẹ jẹ́ agbórin náà.
Ẹ wo sisi tó kọ lẹ́tà sí wa. Ṣé bó ló ṣàyà wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
Wo.
Tínú bá bí mi, tínú bá bí mi, mo lè bínú fa lẹ́tà ẹ̀yà. Tínú bá bí mi, tínú bá bí mi, mo lè bínú fa lẹ́tà ẹ̀yà.
Seriously. Ah. Orin rèé ò bóyá lọ lọ́sẹ̀ lọ́sọ̀ lẹ́sẹẹsẹ, kálukú wọlé tàbí ẹkú wọlé. Ẹgbọ́n production yẹn náà ó ṣá poríporí.
Ìyàwó tó kọ lẹ́tà sí wa. Ṣé bó ló ṣàyà wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ẹ wo sisi tó kọ lẹ́tà sí wa. Ṣé bó ló
Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ rèé o, ẹ máa gbọ́ kẹ́ máa digest ẹ̀.
Inú bá bí mi, inú bá bí mi, Mo lè bínú fa lẹ́tà ẹ̀yà.
Ẹ́ seriously.
Inú bá bí mi, inú bá bí mi, mo lè bínú fa lẹ́tà ẹ̀yà.
Bàbá wa Káyọ̀dé Fáṣọlá rèé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gbáwó erí, ìkáwọ́ ò lásọ̀, ìkáwọ́ ò lásọ̀, orí ẹni ló ń gbéni débi re. Tẹ́tù àwọn yẹn rèé. Mercy Nnamdi Gbénga Ṣówùmí, Mercy Nnamdi Gbénga Ṣówùmí, ọmọ Ìgbò tó lè fẹ́ Yorùbá bò ní baálé rẹ̀ ń kọ́. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ rèé o, abalẹ̀ láwa yìí, olórin wa ló bá wa sọ. Àrùn ló fi jèrè lọ.
Àrùn ló fi jèrè bọ̀.
Ọkọ bá lè jáde.
Ó wá ń kígbe yé yé yé,
Ẹ bá ń dá sí i.
Òun ti dọ́kọ̀ dá gbèsè, orí ọkọ ló mú.
Kọjú ẹ sí mi.
Jẹ́ kí n rí ẹ ìwọ ìyàwó
Your face. Let me see your face. Show your face. Your face. Káyọ̀dé Fáṣọlá ìkáwọ́ lásán. Tí ẹ bá gbàgbé, bàbá iná ló kọ rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o.
Ìyàwó
tó gbowó àlè o. Mo ní ọ̀rọ̀ mímọ́ láti lórí ìtẹ́ mímọ́ lónìí.
Torí ẹ̀rọ kọfí.
Ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́ tòní, àwọn olórin wa náà máa bá a sọ. Ó wá lè póríṣiríṣi tí ẹ bá rí mú bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀.
Tó torí ẹ̀rọ kọfí. Tó gbowó àlè tó fi dáàbò bá orí ọkọ̀ bá mú. Àrùn kárùn ló fi jèrè bọ̀. Ọkọ̀ bá lè jáde. Ó wá ń kígbe yéèyé. Ẹ bá òun dá sí i. Òun ti lọ́kọ̀ bá gbèsè. Orí ọkọ̀ ló mú. Jẹ́ kí n rí ẹ̀rí rẹ̀ ìyàwó oníṣekúṣe.
Mercy Nnamdi Gbẹ̀ngà Ṣówùmí ó ní ẹkú ètò ẹ̀gbọ́n ẹ̀ẹ́dẹ̀kú àsìkò snow yìí, ẹ̀ wò ó ṣàporíporì tó bá rí mo èdì bí ẹ̀fọ́ ẹlẹ́gùsí, mo dì kákàdì kúkú ní.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o, ẹ̀yin obìnrin, ẹ bára yín lọ sọ̀rọ̀ kẹ́yìn.
Ẹ kú àbọ̀ sórí ètò mọ́mí wa Lydia Olúkọ̀yà. Mọ́mí wa Lydia Olúkọ̀yà, ṣàlàfíà lẹ́wà, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀ tó ń lọ lọ́wọ́ o láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní Baltimore làá fi kalẹ̀ sí o. Babalonta Digital Studio láti kí ní láti ní wọ́ọ̀. Maryland láwà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ wò ó, ẹ lọ download rédíò app wa o. Tẹ́ ẹ bá tì ní, ẹ lọ download ẹ̀. Ibi tá a bá dé yìí náà, ẹ máa rí wò láti bẹ̀rẹ̀ látòrí Facebook, ẹ máa rí lórí YouTube. Yẹ́sìkẹ́.
Ṣé bí tiẹ̀ ní o àyà mi? Èmi sọ fún mi àyà mi. Èmi sọ fún mi àyà mi.
Ká tó máa gbádùn ètò yìí lọ, ẹ jẹ́ n sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa lẹ́ẹ̀kan sí. Àwọn onígbọ̀wọ́ ètò wa, ẹ jẹ́ n sáré dọ́dọ̀ wọn lẹ́ẹ̀kan sí ká tó máa gbádùn orin tó kù lọ. Ó dé.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́nu ìyàwó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland, Dayọ̀ Lamẹ́ríkà. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at this pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few.
Balonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Àtó bàbá ọgbà ìnìkan ní bàbá ọpẹ́.
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ nìyó. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́ yá yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà, kájé bugbájẹ, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578.
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́ yá yìí o,
ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́.
Oníṣòwò yá lẹ́tò tó lóyin ládùn, wá polówó ọjà ẹ, kájé bugbájẹ. Ìgbà mẹ́ta nígbẹ̀dá láyé: ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Let's go there. Ìgbà mẹ́ta nígbẹ̀dá láyé: ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Bàbá, jẹ́ ká lẹ́sàn mí jòwúrọ̀ lọ o. Ṣẹ̀rí Adégbẹ̀san, mo rí yín o. Ṣẹ̀rí Adégbẹ̀san, ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́yà rèé láti Dayọ̀ Agboola rédíò TV. Ẹ kú àbọ̀. Mo lẹ́ ń bá ẹni bá bomi ìṣẹ́wọ́ ń kọ́ bọ̀ bóúnjẹ ẹ tó bóde ọ̀fẹ́ o, ó mọ̀ bá dùn à ìtẹ́ báyìí náà rẹ̀ náà ní lóò kú bí ìṣẹ́jú 3 àbí ìṣẹ́jú 5 ká tún kó kángárà wa. Rainbow Live Printing, mo rí yín o. Pásítọ̀ Jàmọ́, bàbá olórin, báyìí kọrin náà, ṣe designing náà, ya fọ́tò. Mo rí yín, Rainbow Live Printing, mo rí yín. Ẹ wò ó, ẹ fẹ́ yí design ní kó mọ́ lólólólólólóló, ẹ lọ rí Rainbow Live Printing. Ẹ fẹ́ ẹ nídìí olórin ìgbàgbọ́ ni, ẹ lọ rí Rainbow Live Printing. Ẹ fẹ́ ṣe ambi ní, ẹ rí Rainbow Live Printing. Mo rí yín o, mo rí yín, mo rí yín. Wọ́n ní ṣé wọ́n ń yá bàbá ló ń sá. Ẹ̀wò, ọwọ́ ń yá, ẹsẹ̀ kan ń yá, ó kọjá bẹ́ẹ̀. Ìgbà mẹ́ta nìgbẹ̀dá láyé: ìgbòwúrọ̀, ìgbọ̀sán, ìgbàlẹ́. Kálẹ̀ ọ̀sán wá dòwúrọ̀ lọ. Gbóhùn sókè, arákùnrin.
Ló ṣàánú fún inú àwọn tó ìgbà lọ́tọ̀ tó fẹ́ ṣàánú fún. Ẹlẹ́dìmọ́rẹ́ ká ní mọ́ wọn ò bẹ̀rẹ̀ o.
Elédùmarè bàbá, ṣàánú mi. Ire àárọ̀ mọ́jọ́ dọ̀sán o, ire ọ̀sán kọ́ mọ́jọ́ dalẹ̀.
Ọjọ́ alẹ́ ní bàbá. Èmi lọ́wọ́lọ́wọ́ ti rí mọ̀ nílò.
Bàbá, ire tó tọ́ sí mi láàárọ̀ mọ́mọ́jọ́ dọ̀sán, ire mi ọ̀sán mọ́jọ́ dalẹ̀ o, èyí tó jẹ́ talẹ́ mọ́jọ́ dòru, jẹ́ ń jẹ́ lálẹ́, Olúwa.
Ọjọ́ alẹ́ ní bàbá. Èmi lọ́wọ́lọ́wọ́ ti rí mọ̀ nílò. Bàbá gbọ́ àdúrà.
Ẹ wò ó, tí n bá ní a máa bá lọ. Wọ́n ní Yínká James, Yínká Best, òun náà ní Rehoboth Land Printing.
Ẹ kú àbọ̀.
Àjọwọ́ sáyìn sọ̀rọ̀ mi.
Àwọn Adonai.
Àjọwọ́ bọ́ àdúrà mi. Àjọwọ́ má jẹ́ kémi tọrọ jẹ.
Adéníyì Adébímpé Amúsàn, mo rí yín o. Adéníyì Adébímpé Amúsàn, ẹ kú àbọ̀. Mo ní ẹ bá bóore ọ̀fẹ́, ó bá dúrà o. Ẹ tó bómi ìṣẹ́wọ́ mọ̀ bó ń jẹ. Èyí tí ẹ báyìí náà ló ń jó òun. Wọ́n ní ẹ kú ètò àsìkò ìpalẹ̀mọ́ ọdún, ẹ̀wò ẹ ṣeun. Mo ní ní ọ̀túnla lọ́túnla, ọ̀túnla lọ́túnla yìí la orílẹ̀-èdè Amẹ́ríkà ọ̀nà máa yẹ Thanksgiving. Kí ni ìtumọ̀ Thanksgiving? Thanks give. À ń dúpẹ́, wọ́n ń dúpẹ́, wọ́n ń dúpẹ́, wọ́n tún give. Ọdún yìí náà máa ń fúnra wọn chicken, á fúnra wọn turkey, wọ́n á fúnra wọn lóúnjẹ. Ọdún yìí náà fi ń dúpẹ́ lọ́wọ́ Olúwa oore tó ṣe ní ayé wọn. Ṣé wọ́n lè dúpẹ́ tiẹ̀? Mo dúpẹ́ tèmi o. Eh? Táyé bá ń jáyé kí wọ́n bá wọn jáyé. Téèyàn bá ń jẹ́yàn kí wọ́n bá wọn jẹ́yàn. Àti táyé bá ń jáyé kí wọ́n bá wọn jáyé. Béèyàn bá ń jẹ́yàn kí wọ́n bá wọn jẹ́yàn. Lẹ́mi bàbá ló ń sá. Tọ́jọ́ bá yọ kí n máa bọ́jọ́ yọ. Tóòrùn bá ràn kí n máa bóòrùn ràn. Sonny Motorola. Sonny Motorola. My dear friend from Philippines, I can see you. Take, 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 take. How you doing, Sonny Motorola? God bless you. Di méjì Yínká Isaac, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Báyẹn wọlé Nàìjíríà náà wọlé ní Philippines. Gbogbo yín mo kí o. Àwọn tí Maryland kan ò gbẹ́yìn. Ẹ kú àbọ̀. Di méjì bó o ní ẹ kú iṣẹ́. Our family di méjì, ẹ kú àbọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Báyé bá ń jáyé ká máa bá wọn jáyé. Bẹ́ẹ̀yàn bá jẹ́yàn ká máa bá wọn jẹ́yàn. Tọ́jọ́ bá yọ láàárọ̀ ká máa bọ́jọ́ yọ. Bóòrùn bá ràn ká máa bóòrùn ràn. Àní ká bọ́jọ́ yọ. Ká máa bóòrùn ràn. Ká máa bọ́jọ́ yọ yeyeyeyeye. Ká máa bóòrùn ràn. Ìgbésí ayé wa kò gbúdọ̀ dojúrú o. Ẹ wo, tí ẹ bá wojú aago yín níbí, aago 2 ó ti kọjá ìṣẹ́jú 33. Ẹ àwọn ọmọ aráàlú ẹ̀ ọ̀pù díẹ̀ díẹ̀. Tó bá dọ̀la ń padà bọ̀ lórí orin yìí, Yínká James, àwọn Adonai, yes, à ń bọ̀ bẹ́ẹ̀ láìpẹ́. Ẹ yàmú lọ́la. Ẹ jẹ́ ká pé bàbá tíá Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kí wọ́n bá gba àdúrà tó ní àkọ́jáde tó bá mú tàbí pé MOR MON, Member Order of Niger, tàbí kó bá máa kọ orin àkọ́jáde. Ẹ̀rí kó látẹ́bọ́gí ó dà ẹ là wọlé kẹ wọlé bẹ̀rẹ̀ gbé. Kó máa ró, kó máa ró, kó máa ró. Kó máa ró, kó máa ró, kó máa ró. Agogo ayọ̀ kó máa ró. Agogo ayọ̀ kó máa ró.